Àwọn tó tẹ̀lé wọn náà níbẹ̀ wọ́n
Mọ́tò ti pọ̀ jù. Gba mọ́tò tó lè pàdé wọn.
Ẹ̀ tó ṣẹlẹ̀ gbogbo àwọn mọ́tò tó pàdé wọn.
Èso èyí mọ̀mọ́ ṣe titi wọn. Tí wọ́n yàtọ̀ gan ba.
Aláwọ̀ tẹ́jọ́ bọ̀ lẹ́nu gbogbo àwọn pẹ̀lú àjọ bọ̀ wá.
Àmọ́ bí ambulance tó gbé e kọ́ lé.
Wà láàrin lẹ́yìn ọkọ̀ pọ̀.
Àwọn tí wọ́n ti mẹ́mẹ́.
Ambulance tó gbé wọn gan.
Àwọn tó wà wájú gbogbo àwọn eléyìí.
Gbogbo yà yóò gbẹsẹ̀ lẹ́ẹ̀kan bá. Àwọn yẹn wọ́n ti lọ ni.
Àwọn ti kúrò níbà wọ́n dé àwọn ẹ̀fẹ́ mọ̀ pé ó pọ̀ yà.
Ó pọ̀ gan ba.
Ní òṣèré ti tẹ tẹ̀lé tẹ̀lé wọ àwọn èèyàn. Wọ́n ta sẹ́ǹtẹ̀ pé
Ó ní èrò ti àyìnì ẹ wò gan. Èrò tí bíbá yìí lélẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹ̀ka à ń gbòmí lọ́wọ́.
Àwọn mọ́tò tó ń ṣáájú làwọn eléyìí. Àwọn mọ́tò tó ń ṣáájú làwọn eléyìí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ṣe bóyá àwọn lè.
Wọ́n sọ kò kú lélẹ́yìí, ambulance gẹ́gẹ́ wọ́n gbé àwọn sí. Ambulance gẹ́gẹ́ wọ́n gbé wọn sí. Ambulance gẹ́gẹ́ wọ́n gbé wọn sí. Àwọn sì tún jìnnà sí ìgbà yẹn.
Hello.
Ṣé inú Hilux ni wọ́n wà ní?
Inú Hilux ni wọ́n wà o.
Àgbàdá rí wọn lẹ́ẹ̀kan tó
Mọ́tò gómìnà yìí.
Bí àwọn ọ̀sẹ̀ pẹ́ wọ́n ti súnmọ́ náà.
Araba Malam Abdulrahman Abdulrazak.
Gbogbo àwọn ilé ìwẹ̀yìn náà gbà wọlé wa. Ó ní.
Àwọn Ghana wà general, àwọn Ghana díẹ̀ máa ní general. Ìròyìn oríṣiríṣi.
Àwọn ti dénú lẹ́nu tó bá rí pé wọ́n bá ti kọjá gáàpá. Wọ́n ti wọlé dénú.
Àwọn ọ̀fà ló dúró olólógbò ọmọ ọ̀fà ni.
They dey fit call. Yes. Ah. But one to connect internet, na here I use connect internet. Why you give am your code?
If you dey make call like this, if you dey make call, the connection go dey hang.
Ọjà náà dé báyìí.
Ilẹ̀ ọ̀hún dénú.
Láti airport gbogbo ẹ̀ ló ti pọ̀.
Ẹ wo ambulance ni, ambulance lọ́ọ̀kan, ambulance ni, ambulance lẹ ti rí o. Wọ́n ṣẹ̀ fẹ́ débi roundabout ni, wọ́n ṣẹ̀ fẹ́ débi roundabout ni. Ibi ilé epo ọ̀kan lè kó láti rí ìsìn wa.
Wọ́n ti bí wọlé.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ambulance ni.
Àwọn lè má gbà bí wọ́n gbẹ̀gbẹ́ lọ́hùn.
Yes. Ẹgbẹ́ lọ́wọ́ wọn fẹ́ gbà. Ẹ mọ̀ wo.
Wọ́n lè gba bí o.
Wọ́n lè gba ibà yìí.
Wọ́n lè gba bí o.
Ṣé ti wà wọn?
Ẹgbẹ́ ilé ìgbà wọn tẹ̀ wọ́n tẹ̀ mí wá pé ó yá.
Nínú mọ́ṣáláṣí tó fẹ́ lò ó, àwọn yóò mọ gun kínní wọlé nìsín ni.
Ẹ kí ló dé fò wọlé ni?
You talk say make you talk say dem don dey inside mosque
Already in the mosque.
For the bait. Say na here dem go bait for.
Yes. I need to call, sef. I need to call. As you can see, the arrival of the corpse of the late Chief Imam of Ilorin, Sheikh Muhammad Bashir Soliu OON. The corpse and the entourage is making its way into the palace right now. As you can see, the security personnel are making sure that the corpse arrives safely into the premises of the palace of the Emir of Ilorin, Alhaji Dr.
Na that place you show the camera go That side.
Gambari. You can see the numbers of people trooping in as the corpse of the late Sheikh makes way into the premises of the Central Mosque. Watch your screen live. Watch your screen live. Watch your screen live. You can see the massive number of people trooping in into the Central Mosque as the corpse of the Chief Imam arrives into the Central Mosque.
Àwọn máa ti ń bẹ́ lórí. Wọ́n máa ń bẹ́ lórí.
Information reaching us here now is that there is going to be an Islamic bath for the Chief Imam.
Stay tuned as we bring you more updates live.
Ṣé ẹ̀kọ́ ti rí géètì sí? Ṣé ẹ̀kọ́ ti rí géètì sí?
People dey here, thousands of people.
I can emphatically say that the whole of Ilorin Emirates is present here inside the palace. You can see with the crowd present here. A lè pè wọ́n ni.
Níbi ká bọ́lẹ̀ báyìí. No be.
Àwọn èèyàn ní phone dey here.
Who?
The guy now, I want the NTA.
But im power bank no dey with you.
Ọlọ́wọ́ kọjá lápẹ̀rẹ̀ kọjá.